Ẹ kú ojúmọ́, ẹ̀yin olólùfẹ́ wa. Àjíire bí ṣe dáadáa lẹ jí, ṣàlàáfíà làbá yín. Ṣé ayọ̀ la tún bá yín lónìí? Ṣe ti wà ń bíṣẹ́ àbẹ̀ṣẹ̀ ń jí ni, ṣẹ̀ṣẹ̀ múra ni, àbẹ́yìn tí ẹ ti wà lọ́jà ń tiyín, tẹ́ ti ń tajà, tẹ́ ti ń powó wọlé? Ẹ kú ojúmọ́. Ọlámíjẹ́ Ọmọlá, ọmọ bíbí inú Eléwùrò lórúkọ tèmi. Èmi lọmọ onírẹsà, ìkan dúdú, ìkan pupa, dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò, ìkan ń gbé nílé, ìkan ń gbé lóko, ọmọ àjèjì ọwọ́ kan ń gbẹ́rù dórí àjọgbé ni.
Ó tiẹ̀ dàbí pé ọjọ́ kan máa ṣe ìdánwò ráńpẹ́ kan fún wa, á wá jẹ́ kẹ́yìn fúnra rẹ̀ wá máa sọ oríkì Ọlámìjí fúnra rẹ̀: ìkan dúdú, ìkan pupa, dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Àjírebí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìpè ó tún jí wa sí mọ́lẹ̀ àlàyé lónìí. Ó pa wá lánàá, ó tún jí wa lónìí. Agbé apá wa, ó ṣe é gbé, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, agbé ẹsẹ̀ wa, ó ṣe é gbé, ara wa ò wúwo jù. Ẹlòmíràn jáde kò wọlé mọ́, ẹlòmíràn tilẹ̀ rìn nílẹ̀, àwọn tí mọ́tò ti tẹ̀ pa. Àwọn àti èmi àti ìwọ, Ọlọ́run ò ṣe tiwa bẹ́ẹ̀, ojú rẹ̀ ló mọ́ wa lónìí. Bámidélé Olúwaṣe, ọmọ Fágbọyọ̀, ọmọ kàkà kádà pọ̀, oníkàlùkù amútiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ọmọ tó fi gba aṣọ tó fi ṣàfilẹ̀yàn, ọmọ wọn nílùú Èkìtì, mú kí yín pé àjíire bí. Àwa ní kọ́kọ́ la wà níbí gẹ́gẹ́ bí ìṣe wa. A ní ọ̀rẹ́ wa, èèyàn wa, àlejò wa níkàlẹ̀ pẹ̀lú wọn. Wọ́n jẹ́ olùdarí nígbà kan rí fún gbogbo ìgbìmọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ní Yunifásitì ti Ìbàdàn. He was a former student union president. A jọ máa wo àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí a jọ fẹ́ gbé yẹ̀wò níbí lónìí. Orúkọ wọn ni Ọ̀gbẹ́ni Túndé Badmus. Ọ̀gbẹ́ni Túndé.
Orúkọ tèmi ni Comrade Babatunde Badmus.
Ah, ó yẹ ká fi comrade sí.
Comrade yẹn sí. Ẹni tó ń gún abẹ́rẹ́, tó bá fẹ́ pè wọ́n á pè ní doctor.
Doctor.
Ẹni tó dẹ̀ ń dájọ́, bóyá ó dá dáadáa àbí kò dá dáadáa, tó bá fẹ́ pè wọ́n á pè ní Lawyer.
lawyer.
So àwa náà ta jẹ́ agbẹnusọ fún àwọn ọmọ iléèwé, tó bá fẹ́ pè wá comrade yẹn, oyè tá a jà fún ni. Ẹni tó bá dẹ̀ ti ṣe dáadáa, wọ́n gbọ́dọ̀ máa fi síwájú orúkọ ẹ̀. Comrade Babatunde Badmus orúkọ tèmi, ọmọ bíbí ìlú Èkó ni mi, láti Mushin Olóòṣà.
Tiwa.
Ló ń ṣẹlẹ̀ ẹ́ àmọ̀jù yẹn lọ.
Ojúmọ́.
Àmọ̀jù yẹn lọ.
Àjírebí.
Àbí?
Ṣọ́kò òjèpò.
Ah, ó tiẹ̀ jẹ́ kókò pọ̀ jù ní.
Ṣé ti rí àwa ọ̀dọ́, gbogbo nǹkan tá a mọ̀ ojú bẹ́ẹ̀ lọ. Comrade Babatunde Badmus, àwa ti mú sí kìnnìkan kìnnìkan alágídí kú. Àmọ́ ṣé rí ká ní àwọn agídí wa yìí, àwọn nǹkan kan a lè máa lò ó ní ọ̀nà tó tọ́ àti bó yẹ ni, kò bá má dùn mí nínú kẹ̀.
Àní ṣo tiẹ̀ rí nǹkan ní bá gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, ní bá ṣàǹkà àwọn ìwé ìròyìn kan lórí ayélujára, ní bá rí i pé wọ́n ní ọmọ kan o, ó ní orísun wa níbí, ṣùgbọ́n ilẹ̀ òkèèrè UK lọ́hùn ni wọ́n bí sí. Ṣùgbọ́n bí Obama ṣe jẹ́ ẹ́ ni bọ̀bọ́ yìí náà ṣe wúlò fún wọn ní UK lọ́hùn. Wọ́n tiẹ̀ wá sọ wípé bọ̀bọ́ yìí ń sìn wípé ó ń gbìyànjú pé tí wọ́n bá tún máa tún fi dìbò, òun ló máa di prime minister UK.
Ẹ Chuka Chuka Umunna.
Umunna.
Chuka Umunna lórúkọ ẹ̀.
Hey, Mo ní ẹ́ àwọn ọ̀dọ́ wa náà máa ti ń ṣe ribiribi, ṣùgbọ́n ṣé a lè pè ní ọ̀dọ́ wa bẹ́ẹ̀ yẹn náà? Lóòótọ́ ọmọ ìlú wa náà ni, ṣùgbọ́n.
Bó tilẹ̀ jẹ́ pé kò ń ṣe pé bí la bí sí ná, ìlú UK lọ́hùn la bí sí, àmọ́ ó ní orísun wa níbí báyìí. Èèyàn dúdú dẹ̀ ni. Tọ́lọ́run bá ṣe tó bá ṣe é ṣe, òun ló máa jẹ́ ẹni dúdú àkọ́kọ́ tó máa jẹ́ prime minister.
Lóòótọ́.
Ṣé nǹkan ìwúrí náà ni? Kí ló wá dé tó jẹ́ pé àwa ọ̀dọ́ níbí báyìí, àwa ọ̀dọ́ níbí báyìí, àráyè yẹn tó?
Ìwúrí ni.
Èmi fẹ́ rí orílẹ̀-èdè wa yìí tó jẹ́ pé àwọn ọ̀dọ́ wọn máa pàṣẹ, wọ́n máa wà nípò àṣẹ. Ṣé àyè ò sí bẹ́ẹ̀ fún wa tó ní àbáwọn olóṣèlú, àwọn aṣíwájú wa yìí, bóyá wò pé àti ìdébẹ̀ yẹn rárá rárá, àbọ̀tẹ̀ tí wò pé nǹkan kan dídá ò lè ti Násárẹ́tì wa jáde?
Àṣà ti rí àwọn bàbá bàbá wa, ṣé bàbá bàbá wa ní ká pè wọ́n, àwọn Nnamdi Azikiwe, tó jẹ́ wípé ọ̀dọ́ ni wọ́n nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń jà fún ìlú yìí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣe nǹkan ribiribi. Kí ni àwọn ọ̀dọ́ ìsìnyí gan ń ṣe láti rí i pé ìlọsíwájú wà ní àwùjọ wa, àbí kí ni àwọn akitiyan tó yẹ kí a máa ṣe?
Àwọn Yorùbá máa ń pa òwe kan pé ilé ni à ń wò ká tó sọmọ lórúkọ. Wọ́n dẹ̀ máa ń sọ nǹkan kan wípé àìkówọ̀ọ́rìn ọmọ ejò ló ń jẹ ọmọ ejò níyà. Kò ń ṣe pé bóyá àwa ọ̀dọ́, bóyá àkójú òṣùwọ̀n àbí àtógbangba sùn lọ́yẹ́ láti di ètò òṣèlú orílẹ̀-èdè yìí mú àti láti ti gbé lọ síbi gíga. Tá bá wo SL Akíntọ́lá, Anthony Enahoro, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Sultan Sardauna, gbogbo wọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ NCNC, tí wọ́n bẹ̀rẹ̀ Action Group, tí wọ́n bẹ̀rẹ̀ gbogbo àwọn party yẹn nígbà yẹn, Ọ̀dọ́ ni gbogbo wọn gbà yẹn.
Ọ̀dọ́ ni wọ́n.
Àwọn nǹkan bí nǹkan bí nǹkan bí méjì tó ń ṣẹlẹ̀ ńsìnyìí ló fi ń jẹ́ pé káwọn èèyàn máa rí ọ̀dọ́ gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ tí wọ́n ń kóra wọn jọ, tí wọ́n mọ nǹkan tí wọ́n fẹ́ fún ọjọ́ ọ̀la wọn. Nítorí pé kí ni nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí lénìí, ó ti yàtọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí ní ìgbà yẹn.
Tiwọn.
Nísìnyìí, tí àwọn ọ̀dọ́ bá kóra wọn jọ, tó jẹ́ kí wọ́n sọ nǹkan tí olóṣèlú ń ṣe tí ò da, nǹkan tó yẹ kó ṣe, ọ̀dọ́ ò ní sọ bẹ́ẹ̀ mọ́. Wọ́n ní pé tẹ́nu bá ti jẹ dòdò, kò lè sọ
Ẹnu
sọ òdodo.
òdodo mọ́. Nígbà kan, protest kan wà táwọn student ṣe tí wọ́n pè ní Ali Must Go protest. Ali Must Go protest yẹn, it was during the military era, and protest yẹn, ó take effect, it started all from University of Ibadan pẹ̀lú Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, then wọ́n pè ní University of Ife. Nígbà yẹn, protest yẹn ó káàkiri gbogbo ìlú, tó yẹ pé gbogbo Nàìjíríà ni wọ́n ti feel impact nǹkan tí student bá sọ. After then, another protest tún ṣẹlẹ̀ ní UI tí wọ́n fi pa Comrade Kúnlé Adépéjú, first student martyr. And ní gbogbo ìgbà yẹn, even Ọbásanjọ́, Babangida tó jẹ́ military head of state ní 1993, òun náà mọ role àti impact student, àwọn ọ̀dọ́ nígbà. Àmọ́ sìn, ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ó ti pokúrú muṣu. Àwọn ọ̀dọ́ tó yẹ kó tún wá jí ní ìjì ayé wọn pé kán wò pé báwo làwọn ṣe lè sọwọ́pọ̀ pẹ̀lú ra wọn Láti tẹ̀síwájú, wọ́n tún lọ ń dá ẹgbẹ́ òkùnkùn lẹ̀.
Tẹ̀síwájú.
Wọ́n á tún wá yá wọn, wọ́n á yá wọn kán lọ gba èèyàn pa, wọ́n á yá wọn kán dà lóru, wọ́n á yá wọn kán tó má ti fún wọn ní nǹkan tó fẹ́ jẹ.
Jàgídíjàgan.
Èyí ló túmọ̀ sí pé tí a bá torí nǹkan tá a fẹ́ jẹ, tí a mójútó nǹkan tá a fẹ́ jẹ, nǹkan tó fún wa tá a fẹ́ jẹ yẹn tó bá tán, nǹkan tá a fẹ́ jẹ àní rí jẹ.
Tó ń gbọ́.
Ìyẹn ni wípé a gbọ́dọ̀ ba ẹ̀dẹ̀ jẹ́ torí pé a fẹ́ lọ sẹ́dẹ̀, torí tá a bá ti ẹ̀dẹ̀ dé, ẹ̀dẹ̀ la máa dé sí.
Padà sí.
Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọmọ Odùduwà àti ọmọ Nàìjíríà yìí, ọmọ káàrọ̀ òjíire, a gbọ́dọ̀ wò ó pé sàn láàrin ajénímọ̀ ní pẹkọrọ. Tá a bá rí àwọn people yìí, àwọn orílẹ̀, àwọn adarí wa gẹ́gẹ́ bí àwọn tí wọ́n dàbí ìtàkùn tí wọ́n fẹ́ jẹ́ ká débi tá à ń lọ. Àwọn Yorùbá máa ń sọ pé ìtàkùn tó ní kí erin má gòkè, òun àtẹrin náà jọ ń lọ.
Àtòun àtẹrin
Tá a bá kóra wa jọ, torí ẹ̀ ni mo ṣe pa òwe kan pé àìkówọ̀ọ́rìn ọmọ ejò ló ń jẹ ọmọ ejò níyà. Tí ọká bá síwájú, tí ṣèbé tẹ̀lé, tí paramọ́lẹ̀ tẹ̀lé, ta ló fẹ́ dènà dè wọ́n?
Púpọ̀ tó máa kọ ọmọ olùfà lọ́nà.
Tí Tí gbogbo àwa ọ̀dọ́ pátápátá tẹ́nu wa bá kò ń pòkè, kọmíṣánná 20 ló wà ní state kan, a fẹ́ kọ́ pé àwa ọ̀dọ́ ká gba bóyá bíi méje ń bẹ̀, ká gbà káàkiri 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 gbogbo state. There will be financial empowerment. Ọ̀dọ́ náà a máa lówó lọ́wọ́, a máa rí ètò ọrọ̀ ajé ṣe. Kò ní séèyàn kan tó máa dé tákàn fún wa lówó tá fi bá interest wa tán.
Ẹ tiẹ̀ wá mọ nǹkan kan, ṣé rírú àwọn ọ̀dọ́ tí àwa ń fẹ́ ta fẹ́ rí ni irú àwọn, ẹ wo ìlú Èkó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn ọ̀dọ́ yẹn dìde nígbà tí gómìnà sọ pé owó school wọn ò tán sún un sókè. Àwọn ọmọ yẹn sọ pé rọ́ o, a lè gbà báyìí báyìí báyìí. Àwọn ọmọ yẹn dẹ̀ rí pé àwọn dúró, wọ́n fà á fà á fà á fà á títí títí.
Wọ́n fi tẹ́ wọn lọ́rùn.
Nísìn wọ́n ti já, ìjọba ti já owó wálẹ̀. Tí àwa ọ̀dọ́ bá lè, tá a bá lè jà ìjà mi ní pé níjà òmìnira, ìjà ìṣọ̀kan bẹ́ẹ̀ yẹn, tí gbogbo wa ríra wa, tí wọ́n wò pé ẹ̀hẹ́n táwa ń fẹ́ kó da, àwọn olówó kan ń fowó kó àwọn kan pé kán dàrú, táwa bẹ̀rẹ̀ sí ń para wa, àwọn èèyàn máa rí pé àwọn ọ̀dọ́ yìí, àwọn ti ṣetán àti gba ẹ̀tọ́ wọn nínú ṣíṣe ti ìjọba ìlú wa yìí. Àmọ́ àwa ọ̀dọ́ yìí fún ara wa, ǹjẹ́ ẹ̀yin rò pé a ti ṣetán àti ṣe kínní?
Ṣé rí bá ṣe wà, ó jẹ́ ká máa ní nǹkan kan gẹ́gẹ́ bí ọ̀ṣọ́. Ọ̀ṣọ́ ta ní ní agbára wa, a sì ní egungun, a ní okun, a ní agbára. Tí a bá wá lè lò ká fi jà fún nǹkan ta fẹ́, ká fi jẹ́ kí orílẹ̀-èdè rí bóyá jẹ́ kó rí. Wọ́n ní pé wọn kì í pín ogún ilé de ọmọ oko. Wọ́n dẹ̀ ní pé ẹni tó bá fẹ́ ṣe party, tó ń ṣe party ní àkàtà ẹ̀ nínú ilé ẹ̀, wọn kì í invite ẹ̀ fún party yẹn, wọn ló ń ṣe party. Èèyàn gbọ́dọ̀ mọ ẹ̀tọ́ ẹ̀. Ẹni tí wọ́n sin òkú bàbá ẹ̀ tó wá ń dúró pé wọ́n fún òun ní invitation letter, ṣe rí pórí ẹ̀ ti dàrú. So nísìnyí, bí kíní ṣe wà yìí, àwa gangan ìjà yìí, àwa ló yẹ ká jà. Tẹ bá wo Ọ̀yọ́ State government, ẹ rí a lot of commissioners tó jẹ́ pé ọ̀dọ́ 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 ni wọ́n. Ẹ rí House of Assembly náà tó jẹ́ pé ọ̀dọ́ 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 ni wọ́n. Àmọ́ nǹkan táwa máa kick against ni pé this political recycling of leadership should be kicked against. Ìyẹn ni túmọ̀ sí pé àwọn leaders tó jẹ́ pé àwọn bàbá wọn, àwọn bàbá ńlá wọn, wọ́n ti lead wa, lead wa, lead wa, kó tó wá fún àwọn ọmọ kalẹ̀.
Àwọn yìí kan náà
Ìyẹn túmọ̀ sí pé àwa tó yẹ pé àwọn bàbá ńlá wa, wọn ò ní àǹfààní láti tukọ̀ orílẹ̀-èdè yìí ní bí 1960, 1970, orí wa kú, A lọ́pọlọ, kò sí nǹkan tá a fẹ́ contribute sílùú yìí.
Àwọn wo gangan ni ọjọ́ ọ̀la Nàìjíríà?
Àwa yìí náà ni.
Ọ̀dọ́ ni.
Àbá wa ìkọ́ ni.
Àwa yìí náà ni.
Ẹ a mọ̀ pé Yorùbá bọ̀, Yorùbá sọ pé ọmọ tó bá ṣípá báyìí, wọ́n lòun ní ìyá ẹ̀ gbé. Tá a bá bí ọ̀pọ̀lọpọ̀ ara àwọn ìjọba àtàwọn òbí wa, wọ́n á ní àwọn ò rí wa ní ìrí pé a ti ṣetán àti pé káwọn fà wá sókè. Àwọn ìbéèrè tí mo fẹ́ tiẹ̀ tó jẹ́ ká wò ni pé bíi ọmọ ọjọ́ orí wo gangan gangan ni ẹ rò pé gẹ́gẹ́ bí ọ̀dọ́ à ń láti pé kó tó wá di pé a bẹ̀rẹ̀ sí ń dá sí ọ̀rọ̀ ètò òṣèlú nílùú wa?
Ẹ ṣe gan. Látìgbà tọmọ bá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wọ́n máa ní pé àti kékeré ni ìmàle ti ń kọ́ ọmọ ẹ̀ ní ẹ̀sìn. Àtìgbà tó bá ti bí wa ló yẹ káwọn òbí wa ti máa fi ẹsẹ̀ wa tọ́ ọ̀nà pé òkè, ìwọ ọmọ yìí, ní Nàìjíríà wa yìí o, báyìí náà ṣe ṣe nǹkan, báyìí náà ṣe ṣe nǹkan, àsìkò ìdìbò ti fẹ́ tó, lọ register. Tó bá di register tán, lọ dìbò. Tó bá yẹ kó ń ṣe jàgídíjàgan, má bá wọn ṣe. Ẹni tó bá yẹ kó ń ṣe jàgídíjàgan, lọ fi ọ̀rọ̀ tó ọlọ́pàá létí. Those are civic responsibilities. Tá a bá ṣe ojúṣe tiwa gẹ́gẹ́ bí ọmọ ìlú, làwa náà máa máa retí ẹ̀tọ́ látọwọ́ ìjọba.
Látọwọ́ ìjọba.
Àmọ́ tí àwa ta jẹ́yàn gidi, ta ní pé a fẹ́ lọ dìbò, a fẹ́ lọ dìbò, àdúró ńlé, bá ṣe dúró ńlé yẹn, àwọn jàǹdùkú tí àwọn olóṣèlú bá kówó fún náà ni wọ́n á lọ dìbò yan àwọn olóṣèlú jàǹdùkú jàǹdùkú wọlé. Àmọ́ àwa ta ní conscience, that we have a very good consciousness, tá a bá jáde síta, bí ìdá wọn fún wa lówó, wọn fún wa lówó, ó ti wà nínú student structure. Wọ́n máa ń sọ nǹkan pé a máa gbowó àǹtí àá fi ṣe pro. Tá a bá rí Mr A tó bẹ́ pé èèyàn burúkú ni, tó gbé 10 million fún wa, tá a lè rí Mr B pé èèyàn gidi ni, tí Mr B ò dẹ̀ lówó, à á gbowó Mr A 10 million yẹn, à á lọ fi ṣe poster àti handbill fún Mr B kó fi lè wọlé. Kò sí nǹkan tó máa ṣe fún wa. Àwa kọ́ṣẹ́ débẹ̀, ṣe comrade ni, ṣe understand? So à á gbowó àǹtí, à á fi ṣe pro, torí a mọ̀ pé ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí kó lè da.
Ṣẹ́rí, ẹ dárúkọ àlùtà lẹ́ẹ̀kan yẹn.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ tá a bá dé ìpele yẹn, mo fẹ́ ká lọ fún ìsinmi ráńpẹ́ náà. Tá a bá dé, a wàá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àlùtà àti pé ká máa ṣe ẹgbẹ́ láàrin àwọn ọmọ ọ̀dọ́, tó lọ́pọ̀lọpọ̀ wá sọ pé ìjà la fi ń jà, jàgídíjàgan la fi ń ṣe. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ fún ìsinmi ráńpẹ́ yìí náà.
Ẹ káàbọ̀ padà, orí ètò Àjírebí náà la ṣe wà. Fún ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ọ̀rọ̀ nípa òṣèlú, bí àwa ọ̀dọ́ ṣe lè ran orílẹ̀-èdè yìí lọ́wọ́ láti rí wípé ìgbéga wà ní orílẹ̀-èdè yìí. Pẹ̀lú wa dẹ̀ ní Comrade Babatunde, mi tiẹ̀ tún gbọ́dọ̀ gbàgbé. Ẹ̀yin náà ti rí bí wọ́n ṣe ń sọ̀rọ̀ tó jẹ́ wípé ó mú wọn lára gidigidi gan-an ni.
Ẹ kò wá kí n ṣe lórí ọ̀rọ̀ òṣèlú nìkan o, kò ń ṣe tòṣèlú nìkan. A fẹ́ wo gbogbogbò ohun tí àwa ọ̀dọ́ lè ṣe, àwọn nǹkan pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ tí àwa ọ̀dọ́ lẹ́, yàtọ̀ sí pé ká máa jà, ká máa ké, ká máa ké, ká máa káàkiri.
Láti ẹ̀ ti rí pé- àbí ká tiẹ̀ máa ṣọmọ, ká máa ra mọ́tò kiri.
Kí ni àwọn nǹkan tí a lè ṣe tó yẹ ká ṣe láti lè fi jẹ́ kí agbègbè wa, bóyá ó dọ̀tí jù ní báyìí ń sìn táwọn ọ̀dọ́ dẹ̀ pọ̀ níbẹ̀, kí ni nǹkan tó yẹ ká ṣe?
táwọn ọ̀dọ́ sì ń mọ̀ nìyẹn.
Ẹ Comrade Babatunde, kí ni ẹ̀yin rò pé ó yẹ kí a lára àwọn nǹkan tó yẹ kí àwa ọ̀dọ́ ṣe?
Ẹ ṣe gan. Ṣe rí, ó tún ní problem kan tí a ní tí a dẹ̀ tètè mọ̀ pé ìṣòro ńlá ni. Ṣe rí, àwa ọ̀dọ́ nísìnyí, ó máa ń nira kí a tó ṣe nǹkan láì jẹ́ pé a máa rí èrè ẹsẹ̀kẹsẹ̀.
Èrè.
Ìyẹn ló túmọ̀ sí pé there is nothing like goodwill again, we want instant profit.
Reward.
Ṣe rí ọ̀dọ́ tí ó mọ̀ pé ládùúgbò òun, tí òjò bá rọ̀, omi ń da àwọn èèyàn láàmú, omi á wọnú ilé wọn, á kó ẹrù wọn jáde, á bà nǹkan jẹ́ àdúgbò mi, tójò bá rọ̀ ń bẹ̀, ọjọ́ 3 wọn nílé sùn orí bẹ́ẹ̀dì wọn. Irú ọ̀dọ́ bẹ́ẹ̀ tó bá ṣe tán nulẹ̀, tó fẹ́ lọ dàdọ̀tí nù, á tún wá dà sójú gọ́tà. Ṣe rí pé òun gangan ni òun náà wà lára àwọn ìṣòro àdúgbò yẹn.
Ìṣòro.
Irú ẹ̀ náà ló tún máa lọ síta, á wá sọ pé ìjọba ò dáa, ìjọba ò ṣe dáadáa.
Ìjọba ò ṣe gbá.
Tó bá rí councillor àdúgbò wọn, tó bá rí wọn, á lẹ̀ lóko. Tó bá rí local government chairman wọn, wọn á sọgi fún un. Àmọ́ láì jẹ́ pé àwa fún ara wa, àwo ibi tí bàtà ti ta wá lẹ́sẹ̀, àwo bá ṣe lè bu òróró òtura sí fún ara wa ná, ara ta ò ní bá wa bù sí.
Ṣé tí ẹ̀rí kan, ẹ jẹ́ kémi tẹ̀ sáré sọ ilé bí ní tó fara pẹ́ èyí tẹ̀yìn ṣẹ̀ sọ tán yìí ni. Ìjọ yẹn á wà nínú súnkẹrẹ fàkọrọ ọkẹ̀ yẹn, ó lágbára gan. Èmi gan wà nínú ẹ̀, ara wa ń bù mí jẹ́ kù pé kí ló dé, irú ìlú wo lélẹ́yìí? Lójijì la kàn rí àwọn dánfó, àwọn ọkọ̀ dánfó wọ̀nyí tí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń gba wọ́n wé nìyẹn. Orí mi ti gbẹ́.
Àwọn tó wá dí àwọn tó yẹ kó kọjá, mú kàn bọ́lẹ̀ nínú mọ́tò ni. Àṣẹ àwọn ọ̀dọ́ wa kan tó ti wà nínú súnkẹrẹ fàkẹrẹ, wọ́n dúró di ẹni tó máa kọ́kọ́ jáde. Tí mo kàn ṣe bọ́lẹ̀, tí mo ṣe bọ́ sí orí one way yẹn nìyẹn pé ẹ máa gun orí mi kọjá mi bá tí máa wo ẹ̀yìn mi. Àwọn ọ̀dọ́ wa pọ̀. Tí n bá sọ fún yín pé gbogbo àwọn àtọ́ní dánfó, àwọn ọ̀dọ́ wà lára àwọn tó wà dánfó yẹn o, tó dàrú o, bọ́ àwọn ọ̀dọ́ mi ló wá padà wá, wọ́n dá gbogbo wọn padà sẹ́yìn. A lọ padà mú wá wò pé tí gbogbo wa bá tiẹ̀ lè ṣe báyìí, ìlú yìí ò bá máa dáa. A máa fẹ́ ṣe, àwọn máa lọ ṣe ìdìbò, àwọn ọ̀dọ́ a máa lọ jókòó ti Premiership, àwọn Arsenal, àwọn Chelsea. Àwọn kan lára àwọn ọ̀dọ́ wa náà ti ń gbáradì láti lọ da ìbò rú. Ṣé kò yẹ kí àwa ta wò ó pé ìbò yìí ẹ̀ ní dàrú, ẹ ká lọ síbẹ̀?
Lagos Ìbàdàn Express Road, ẹ rí àwọn ọ̀dọ́ kan lálẹ́, kò sí nǹkan tó ń ṣe o, wọ́n á máa gbẹ́ ihò sí ọ̀nà, wọ́n á gbẹ́ ihò pothole ńlá síbẹ̀, débi pé wọ́n mọ̀ pé tí mọ́tò bá ti ń bọ̀, tó bá roll pothole bẹ́ẹ̀, á tumble, á l'accident. Àwọn á wá alọ́nilọ́gbà làwọn, wọ́n á kó gbogbo nǹkan tó ní, wọ́n á lù wọ́n, wọ́n á gbà, wọ́n á lọ. Kò ṣe pé ọ̀nà yẹn náà dédé bàjẹ́, àwọn náà fọ̀, wọ́n á fọ́ irú àwọn ọ̀nà bẹ́ẹ̀. Irú àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀, irú ọ̀dọ́ wo la fẹ́ pè wọ́n? Owó iyebíye náà fi ń ṣe títì. Irú àwọn yìí náà máa lọlé wọn, náà máa sọ pé ìjọba ò da, ìjọba ò túlù ṣe. Àwa náà a gbọ́dọ̀ ní nǹkan tá a máa máa ṣe. Tí ọ̀nà ò bá da, ẹ jẹ́ ká pèjọba. Èyí tá a bá lè ṣe ń bẹ̀, tá a pa fẹ́ fill ẹ̀gbẹ́ kan bẹ̀ ni ká fill ẹ̀, tó yẹ ká máa bára wa sọ̀rọ̀ ni, tó yẹ pé local government chairman, ká mobilize lọ, ká bá wọn sọ̀rọ̀: "Ah, Mr Chairman, nǹkan báyìí ò da. Local government council, nǹkan báyìí ò da, nǹkan báyìí." Tá a bá ń bá wọn sọ, àwọn náà wọ́n máa yípa. Ẹni tá a bá bá sọ tí ò bá wá gbọ́, tí àsìkò election bá wá dé, kò wá ní ká jókòó tẹ̀tẹ̀rẹ̀ sílé, ká nípa ti sọ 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 àgbọ̀. Ìgbà yẹn gan lè máa sọ fún wọn pé a ti ń sọ ò gbọ́ o, irú ìwọ yìí kò tọ́ kó tún lead wa mọ́, ó jẹ́ ká yan ẹlòmíì sípò.
Comrade Badmus, student unionism, ẹ̀yin náà mí kanlẹ̀. Ṣé mọ̀ pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àdá ó jẹ́ àjọ tó jẹ́ pé ó mójútó ìlọsíwájú àwọn akẹ́kọ̀ọ́. Tó bá rí nǹkan tí ò dáa, kò fẹ́ ìyànjẹ. Àmọ́ láyé ìsìn yìí, ṣe ló dàbẹ́ ní pé unionism ti wá di pé jàgídíjàgan gangan là á dálẹ̀ fún. Táyé ìjọba bá ṣe nǹkan kan àbí ìgbìmọ̀ kan bá ṣe nǹkan kan tí ò bá bá wa lára mu, kàkà ká rọra wọ́n bá ṣe máa jọ sọ ní tùbínùbí, a máa jà, òjò táyà sun ilé. Ṣé òótọ́ ohun tí unionism wà fún nìyẹn?
Ṣe rí, nínú unionism, a máa ń pè nǹkan kan ní three C's of unionism, C mẹ́ta tó wà nínú unionism. Tá a bá ń ka abd, kò lè sí sí ń bẹ̀, àmọ́ ABC la fẹ́ lò sí tó rẹ̀ la ṣe ní C. A ní consultation. Ìyẹn la ṣe máa jókòó sí round table, a máa lọ gbọ́ ọ̀rọ̀ látọ̀dọ̀ àwọn lecturer, àwọn professor káàkiri, àwọn tó ń ṣètò ló pé nǹkan tá a fẹ́ ṣe yìí, nǹkan báyìí náà ṣe fún wa, báyìí la ṣe fẹ́ ṣe, ṣé ká ṣe bẹ́ẹ̀? Tá a bá ṣe bẹ́ẹ̀, kí ló máa já sí? That is consultation. Tá a bá ṣe yẹn tán, tá a bá rí pé àti resolution, àtúnṣe consolidation.
Consultation.
Consolidation. Àtúnṣe go further, láti ti máa press more. Tá a bá ṣe yẹn, tí ó bá tún wá sí result, that is when confrontation now comes in. That is the ideal form of unionism. But now, though it is always good, ó jẹ́ kí intellectual unionism kó máa wà and radical unionism. Intellectual aspect of it ni pé as a union leader, ẹ máa wá argument tó ní agbára tó yẹ pé tẹ bá gbé dọ́dọ̀ school management, ó máa wà very rare fún wọn láti counter ẹ̀.